Dídé la dé, dídé la dé, ọmọ eléjídé. Bíbọ̀ la bọ̀, bíbọ̀ la bọ̀, ọmọ ẹlẹ́bọ̀yè. Pẹ́ẹ́ bọ́ lérè àyè bọ̀, bá a bá lọ, àkàsà ìbọ̀ dandan. Ǹjẹ́ àtútù gbàràkà sí dà gbà lọ́wọ́ alára àtútù dé lọ́jọ́ tòní lórí ètò yín, ètò wa, Apálára Yorùbá, níbi tí a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn lítíréṣọ̀ lọ́lọ́kan òjọ̀kan. Ó ti tó bí ọ̀sẹ̀ bíi mélòó kan báyìí tí a ti ń ṣe àgbéyẹ̀wò ìwé lítíréṣọ̀ kan tí a pè ní Ojúrí látọwọ́ Kọ́lá Òní. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan lára àwọn tí ó ń ṣe àyọkà ìwé náà fún yín àti ẹnìkejì mi Apálára, ṣé ẹ gbàgbé? Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ gbàgbé, ṣé ẹ rántí ibi tá a parí rẹ̀ sí tí Apálára Yorùbá kà fún yín ní ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ní ọjọ́ Àìkú? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé àìkú àìkú náà ni a máa ń ka ìwé sí yín létí. Ibo ni Apálára Yorùbá parí ìwé yìí sí? Òun náà níbi tí Ògúngbèmí àti Bákàrè tí wọ́n ti ń tàkùrọ̀sọ. Ẹ má gbàgbé pé Ògúngbèmí ni ó lọ bá Bákàrè ní àbá rẹ̀, ìyẹn láti lọ bá káwọn méjèèjì jọ lọ ṣe oògùn owó, èyí tí a gbọ́ ti Kúyọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà sọ fún wọn pé ó lè mú ọ̀rẹ́ rẹ̀ wá kí wọ́n sì jọ ṣe fún wọn, àmọ́ ọ̀kan yóò ya wèrè, ọ̀kan yóò máa lówó. Lónìí yìí a ó bẹ̀rẹ̀ ní orí karùn-ún. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé bàbá Kọ́lá Òní wọ́n ń ṣe ìtàn náà ní àlàfíbọ̀ bí okùn ṣòkòtò. Ẹ jẹ́ kí a wo nǹkan tí ó tún wà ní orí karùn-ún. Síwájú ìgbà náà, mo kí yín pé ẹ kú ìtẹ́tísí, ẹ sì kú ìfẹ́ tẹ́ ẹ ní fún wa. Tẹ́ bá ti ń bá wa wo fídíò yìí, ẹ máa láìkì rẹ̀, ẹ ṣíà rẹ̀, ọba mi òkè yóò dá ọ̀pọ̀lọpọ̀ oore bò yín. Ó yá o, ẹ métí bora, ẹ fìdí lé ìjókòó yín tí a ò ní ta o. Ògúnlábí ọ̀gẹ̀dẹ̀ òjúgùn, ìyẹn ni pé ọ̀gẹ̀dẹ̀ ò ṣeé gùn. Dágunró ò ṣeé jẹ, Dágunró ò ṣeé jẹ, ìjẹ tí ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ Dágunró, Dágunró ò ṣeé jẹ. Ẹni tí a bá ní àájọ jíjù làájù, ìyẹn ẹni tí a bá ní àájọ. Ògúnlábí kò fi ibì kankan jọ Ògúngbèmí tó jẹ́ bàbá rẹ̀, kò mú sùúrù kankan lára rẹ̀, kò sì fi ìhùwàsí jọ ọ́. Bó bá jẹ́ pé Rúùtù tó jẹ́ ìyá rẹ̀ a máa rin ìrìnkúrìn ni, ọmọ àlè ní gbogbo ayé ìbá máa pè é. Tí Ògúnlábí bá wò sàkún bí ìyà ṣe ń jẹ bàbá rẹ̀, tí oníyẹn sì ń ṣe, tí oníyẹn sì ń fi orí rọ́ tó, ẹ̀rín á pa á, á gbà pé ní ti òun Ògúnlábí o, ìyà kankan kò rí òun jẹ. Ó lè máa jẹ àwọn ẹlòmíràn o, sápò ara wọn ni. Bí Ṣàngó bá ń pàràgbà, bí Ṣàngó bá ń pàràbà tó ń fa ìrókò tu bíi tigi ńlá kọ́. Ojú tó bá rọ̀ ni irú rẹ̀ sọ. Bí èèyàn ṣe lè gun gbogbo igi, igi ọ̀gẹ̀dẹ̀ ò ṣeé gùn bẹ́ẹ̀. Bó bá ṣe wu oníkálukú ló lè lo ìgbésí ayé rẹ̀. Ní titi òun Ògúnlábí o, Àkèré ní kàkà kí òun má dunbẹ̀, tapá titan òun ni yóò rún sí i. Ìgbìrà á ní ojú ti rà ní ti owó níní yìí dandan ni. Ọ̀nàkọnà sì lomi fi lè wọnú ajere. Gbogbo igi tí elégbèdè bá fọwọ́ kàn, dídùn sì ní í dún. Gbogbo ejò jíjẹ. Ògúnlábí kò gbà gbẹ̀rẹ́, ó dá ṣáṣá, kì í sì fi ara lélẹ̀ síbì kan. Láti ìgbà tí ó ti yọrùn sókè díẹ̀ tí ó ti bí ọmọ ọdún tí ó ti bí ọmọ tí ó ti tó bí ọmọ ọdún 16 lòun náà ti di bàbá ọmọ. Ilé ìwé tí bàbá rẹ̀ jù ú sí ló ti fún ọmọ ọlọ́mọ lóyún. Lílé tí ọ̀gá iléèwé sì lé e àti òun àti ìyàwó bíbò àṣírí ni àwòdì tó ń relé ìbàrà. Ẹni tí kò mọ nǹkan kan nílé ìwé tẹ́lẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lé ibi tí a fẹ́ gbin obì sí.
Obì lalẹ̀ hù, ó wù níbẹ̀. Wọ́n tún ṣẹ̀ṣẹ̀ ń fi ọ̀gẹ̀dẹ̀ lọ akáyín. Nítorí náà, nígbà tí ọ̀gá iléèwé lé Ògúnlábí, kò sọ̀pọ̀ bẹ̀bẹ̀. Gbogbo ẹrù rẹ̀ ló dì sírímú tó kọrí tó kúrò níbẹ̀. Kò sì gbàgbé àti di ìyàwó ọ̀sìngín rẹ̀ náà mẹ́rù. Kò mọlé ìyàwó, kò mọ̀nà rẹ̀, ṣe ló rọra ré e lórí ìkọ́. Ó sì mọ̀ pé Ọ̀ṣúnkáyé lọ́dọ̀ bàbá òun kò ní í ṣe é máa gbé. Ó mọ̀ pé ìkòkò ò ní gbomi kó tún gbẹ̀yìn. Ògúngbèmí ò ní máa bọ òòṣà kó tún máa bọ obì. Ló bá yára ta kété sí àti bàbá àti ìyá, ó gba ilé sí Mọ́kọ́lá. Fìrí ní mẹ́kùn níyì, ohun tó bá pamọ́ ní jọjú. Ògúnlábí kò níṣẹ́ lápá, kò kéwú, kò kàwé, kì í sì ṣiṣẹ́ ẹ̀gbin, bẹ́ẹ̀ ni kì í rìnrìn ìdọ̀tí. Mọ́dẹ̀ẹ́gbélé ni ológe wúwo, oge àgàn, lẹ́rú ilé, jèrè òde. Ní tirẹ̀ o, ohun tí Ògún ó jẹ dandan ni kí Èṣù pèsè rẹ̀. Ó lè ṣe fáàrí ọ̀túnla sílẹ̀. Àgànràndì ni Ògúnlábí, kì í sinmi. Àtilọ àtibọ̀ ní ti ẹran orí ìrẹsì, ọtí, igbó, sìgá, ìjà ara ẹni, jìbìtì, àfọwọ́rá, ìlọ́nilọ́wọ́gbà. Ara ẹ̀ náà ni alágbára ní jẹun ìta. Kọ́ńkọ́ọ̀dù yóò sá lọ iléèwé, dandan sì ni kí Bọ́sẹ̀ ìyá rẹ̀ náà wọṣọ tó jíire. Ìyàwó gbajúmọ̀ sáà ni. Kò tọ́jọ́ tóṣù, Ògúnlábí náà ti ní mọ́tò. Ìgbín tẹnumọ́gi, ó gùn ún. Mọ́tò ọ̀hún ò wá ṣe é pè láyọ́kẹ́lẹ́ ṣá, bóyá èéfín nìwà àbí ariwo ọlá. Ẹ̀rọ ìlọ̀gì mọ́tò mo rà ọ́, Toyota ní lóòótọ́, ṣùgbọ́n tí òyìnbó tó ṣe é gan bá fojú kàn án kò lè dá a mọ̀. Ọwọ́ Ísọ́ọ̀wù òun Jákọ́bù, àtàmọ́ àtàmọ̀, bàbá ò bá yèyé tán. Nígbà tó ṣe ṣá, Ògúnlábí náà ń rí nǹkan kan fi bojú. Ó mẹ́nu ayé kúrò lára, ó bẹ̀rẹ̀ sí ní bá wọn gbèrò. Ó ń gbowó ìta, iṣẹ́ àgbèrò ọ̀hún gan-an sì rèé. Gàgá ló fi ṣe. Ohun tágbà fi ń jẹ̀kọ gan-an wà lábẹ́ ewé. Jìbìtì ni Ògúnlábí sì mú lọ́kùn-ún-kúndùn ní tirẹ̀. Iṣẹ́ làádà ní jìbìtì. Bí wọ́n bá takú pé kì í ṣe iṣẹ́ láàdá, ó rọrùn tó pẹ́ù. Àwọn èèyàn gọ̀ ju taṣutaṣu lọ. Ìwọ ṣáà ti sọ pé ó bá wọn fọ owó tàbí pé ó bá wọn ṣe sogúndogójì àbí ànábọ̀, ó tán. Ìwọ̀nba owó tó bá wà lọ́wọ́ wọn ló sì ré èsùn rẹ̀ dà sínú ibú, ló ré e dà sínú àpò tirẹ̀. Òrìṣà má jẹ́ kí ẹni tó gọ̀ ó gbọ́n, kẹ́ni ó gbọ́n ó róhun máa tú jẹ bí iṣu. Torí ọ̀yà lọ́lọ́run ṣe dá èésún, torí ará ilé lolúwa ṣe dára oko. Nígbà tí Ògúngbèmí gé lápá, Ògúnlábí ọmọ rẹ̀ kò fẹ́ yọjú sí i lóòótọ́. Kì í burú kó má ku ẹnìkan mọ́ ni. Ògúnlábí kò kàn fẹ́ kó jẹ́ pé òun ni yóò kúkú onítọ̀hún ni. Bí kì í bá ṣe dandan tó dé, Ògúnlábí kì bá ti yọ́ tẹ̀rẹ́, ṣùgbọ́n dandan dé, bíntín ni mo fi bá lágbájá tán. Kò ṣeé fọ̀bẹ bù dànù. Ọ̀rọ̀ bàbá tọmọ sì ti kúrò ní bíntín. Gbọ̀ngbọ̀n ní kan lọ́rùn ni ló fi di pé Ògúnlábí tẹ̀lé ìyá rẹ̀ lọ ilé ìwòsàn lọ́jọ́ kejì ìṣẹ̀lẹ̀ náà. Kò sì dún pínkín lọ́hùn-ún fún gbogbo ìgbà tí wọ́n fi wà níbẹ̀. Ṣe ló dákẹ́ bíi olóńdù. Kì í ṣe pé bóyá ó rí nǹkan tójú rẹ̀ kò rí rí.
Tàbí pé bọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà á. Rárá o, ó kàn jẹ́ pé àánú èèyàn kì í ṣe é ni. Ó dájú ọ̀hún, ó pọ̀ àfi bí ẹni jẹ orí ahun. Níbí ni a ti máa ṣẹnu ní déédéé síbí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, ní orí karùn-ún yìí ni a ti rí Ògúnlábí Ọ̀gẹ̀dẹ̀ Òjúgùn. Kí ni nǹkan tí à ń sọ ńbẹ̀ ni pé ọmọ tí Ògúngbèmí bí òun ló ń jẹ́ Ògúnlábí. Wọ́n sì sọ ìtàn rẹ̀ bí ó ṣe fúnyàn lóyún ní ilé ẹ̀kọ́, ó fún Bọ́sẹ̀ lóyún, wọ́n bímọ kan tó ń jẹ́ Kọ́ńkọ́ọ̀dù. Ògúnlábí yìí ó ti sọ pé ìyà tó jẹ bàbá òun, òun ò ní jẹ́ kó jẹ òun rárá. Gbogbo nǹkan tó bá sì gbà lòun yóò fi fún un. Ó bẹ̀rẹ̀ sí ní gbá wọn lójú, ó ń ṣe jìbìtì. Jìbìtì yìí ló fi rí ọkọ̀ rà. Ọkọ̀ yìí náà ló fi ń bojú káàkiri bíi pé iṣẹ́ ọkọ̀ ló ń ṣe, láì mọ̀ pé jìbìtì ló ń lù nípa bíbáyàn sọ ogún dogójì, fífọ owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn bàràǹdà tó ń ṣe yìí tó fi ń ré ìsun sínú ibú títì ẹ̀. Ó ti gbalé sí Mọ́kọ́lá, ó sì ti ń tọ́jú ìyàwó àti ọmọ. Kí ni nǹkan tí ó gbẹ̀yìn Ògúnlábí? Oògùn owó táwọn aráabí fẹ́ lọ ṣe, ìyẹn Bákàrè àti Ògúngbèmí, ṣé wọ́n ti ṣe? Inú ìwé yìí náà ni kẹ́ farabalẹ̀ kẹ́ máa bá wa lọ. Nígbà tí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ ó pàdé Apálára Yorùbá tí ó sì gbéra níbi tí mo fi ẹnu ètò tòní gúnlẹ̀ sí, bí ìgbà tó yìnbó bá fi ẹnu ọkọ̀ gúnlẹ̀. Títí ìgbà mẹ́ta àtijọ́ máa pàdé. Èmi ni ọmọ yín, olólùfẹ́ yín, tilé tifẹ́, ọmọ àríjó má jẹun, Bákàrè Saheed Ọláwálé, Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀. Títí ìgbà mẹ́ta àtijọ́ máa pàdé, ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀.